Gbogbo ilé Citizen wà ló ń kí mi báyìí. Mo kàn fẹ́ sọ àwọn gbólóhùn kan méjì lórí ọ̀rọ̀ tó ń lọ náà ni. Ṣé rí ọ̀rọ̀ ti àwọn ọ̀kadà, àwọn Fúlàní tó ń wa ọ̀kadà tí wọ́n ti lé kúrò l'Ékòó. À ń gbọ́ pé púpọ̀ nínú wọn, wọ́n ti darí sí ọ̀nà, wọ́n ti kọjú sí ọ̀nà Ògùn, ilẹ̀ ìpínlẹ̀ Ògùn. Kódà wọ́n ti wà ń bẹ̀rẹ̀ sí bá ṣe ń sọ̀rọ̀. N tí a kàn fẹ́ kó yé gbogbo wa ni pé àsìkò tó báyìí kí gbogbo àdúgbò ní kán bẹ̀rẹ̀ sí ní ṣe ètò àdúgbò sádùúgbò, kẹ́ pé jọpọ̀, kẹ́ pé gbogbo ọmọ àdúgbò, àwọn géńdé wa, àwọn ọdẹ wa, ẹ pè wọ́n papọ̀, ẹ jẹ́ kí gbogbo wa kájọ jíròrò. Ẹ ṣe tá a máa pè ní àárọ̀ gbogbo àwọn tẹ́ bá lè sọ pé kìnìún fún pé kán bẹ̀rẹ̀ sí ní ṣe ètò town hall meeting pé nǹkan báyìí ó ti ń bọ̀ o, ìgbésẹ̀ wo la fẹ́ gbé ládùúgbò wa ní kọ̀ọ̀kan. Tá a bá lè ṣe é bẹ́ẹ̀ yẹn, à lè múra lẹ̀ fún àwọn aráabí, torí tí a bá tètè ṣe àwọn ìgbésẹ̀ yẹn, Ọlọ́run má jẹ́ àárín burúkú o. Ẹ̀rí tó ṣẹlẹ̀ sí arákùnrin yẹn, òun kọ́ ló wà ọ̀kadà o, ìyẹn tó ń pè ní David Imo tí wọ́n pa. Àmọ́ ó jáde lọ ràn wọ́n lọ́pọ̀, ẹjọ́ o, ẹ má jà mọ́ o, wọ́n bá kọjú sí i torí pé àwọn Fúlàní wọ́n dẹ̀ pọ̀, torí pé wọ́n pọ̀, wọ́n ní àwọn tó wà níbẹ̀ yẹn, wọ́n wà nínú ọ̀kadà àbí tó ti ilé iṣẹ́ ọ̀kadà tó níyẹn wọ́n á ju ibi iṣẹ́ tí òun ti gbé sálẹ̀ ilé ẹ̀rìn pé wọ́n lé ní 100. Torí náà àwọn èèyàn wá sá fún wọn. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ má jẹ́ kó ó wá tún wá wáyé ní ìpínlẹ̀ Ògùn. Ẹ̀kíní àrídáṣe o, ìsowópọ̀ wa ló máa jẹ́ ká lè lé wọn sí ibi, lé wọn síwájú tí tó máa fi padà dé ilẹ̀ Arẹwà. Ìyẹn lè ní kí n fi tó gbogbo ọmọ káàròjẹ létí. Ọ̀rọ̀ yìí fún ó ṣe pàtàkì jùlọ fún àwa ọmọ ìpínlẹ̀ Ògùn. Àmọ́ síbẹ̀síbẹ̀, tí gbogbo wa bá gbé ìgbésẹ̀ yẹn, gbogbo ìpínlẹ̀ ló máa ní ká gbáradì nítòótọ́. Òun ni ìfẹ́ mo kàn ní kí n ṣe ká mẹ́nubà. A tún máa dábàá tún gbọ́ àwọn ọ̀rọ̀ kan àbí méjì, a tún máa fi tó ilé létí. Mo kí gbogbo ọmọ káàrọ̀ òjèrè, kò ní sí wa, kò ní rẹ̀ wá o. Ẹ láṣẹ Èdùmàrè, gbogbo wa lápapọ̀ wa lájọ máa délẹ̀ lórí. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ṣe kínní. Ẹ ṣe rí ìgbésẹ̀ yẹn, ó máa ṣe pàtàkì ní gbogbo àdúgbò sádùúgbò tí gbogbo kán máa kán ṣe nǹkan tó máa pè ní ìpéjọpọ̀ àdúgbò. Ẹ ká ṣe yẹn, ẹ jẹ́ ká pè bẹ́ẹ̀ yẹn, ìpéjọpọ̀ àdúgbò, kẹ́ jíròrò ní àdúgbò sádùúgbò, irú ìgbésẹ̀ wo lè máa gbé. Tẹ́ bá ti rí àwọn Fúlàní tó máa ti ń pé, tó máa ti ń lé ní 10, ó yẹ káwa ká ti ní 20 àwọn èèyàn wa kán mọ̀ pé a ti ń fi àti àfi ẹnu sọ̀rọ̀, àmọ́ wọ́n ti ń rí i pé a pọ̀ jù wọ́n lọ. Irú àwọn ìgbésẹ̀ yẹn á jẹ́ kán bẹ̀ àwọn bẹ̀rù pé àwọn ará míì ti ń sọ wa lóòótọ́ o. Àmọ́ tá a bá kàn dúró tá àwọn ń lọ nǹkan bẹ́ẹ̀ yẹn, gbogbo wa àsìkò tó ká bẹ̀rẹ̀ sí ṣe àkíyèsí o, ká bẹ̀rẹ̀ sí ṣe àkíyèsí gidi gan ni. Tó àdúgbò báyìí lọ, ẹ ṣeun, àti màá ní bá sọ̀rọ̀.